Another hits jam from WebLoaded.com.
Bí tiẹ̀ lówó, má ṣe fàájì ara mi. Bí tiẹ̀ lọ́lá, má ṣe fàájì ara mi. Mi ò lè wá kú, má ṣe fàájì ara mi. Mi ò lè wá kú, mi ò lè para mi. Bí tiẹ̀ lówó, má ṣe fàájì ara mi. Bí tiẹ̀ lọ́lá, má ṣe fàájì ara mi. Mama, money good, eh. Baba, money necessary, eh. Money no be do or die, eh. Money no be do or die, eh. Say I no get money, e no mean say make I go die. Say I no get money, e no mean say make I kpai, eh. Bí tiẹ̀ lówó, má ṣe fàájì ara mi. Bí tiẹ̀ lọ́lá, má ṣe fàájì ara mi.
Everyday mo tẹpá mọ́ṣẹ́ fẹ́ni tó ní family. Àánú Olúwa yí mi ká, jọni tó wà ní Gálílì. Gàrí láàárọ̀, gàrí lọ́sọ̀jọ́, mo fẹ́ jẹ búrẹ́dì. Ẹ̀jẹ̀ Jésù nóbi sówó ṣùgbọ́n ṣọ́ ní Calvary. This life you no get part two, ayé mi ni màá jẹ́ kú. Ọdí tó dá lásìkò, ẹran gbọnú pepper soup. Popping in the club all night, you know how we do.
Jayé láti Nàìjà wọ Ghana títí dé Cameroon.
Bí tiẹ̀ lówó, má ṣe fàájì ara mi. Bí tiẹ̀ lọ́lá, má ṣe fàájì ara mi. Mi ò lè wá kú, má ṣe fàájì ara mi. Mi ò lè wá kú, mi ò lè para mi. Bí tiẹ̀ lówó, má ṣe fàájì ara mi. Bí tiẹ̀ lọ́lá, má ṣe fàájì ara mi.
Ìgbádùn làwáyé wá jẹ, fàájì làwáyé wá ṣe. Àwa ò wáyé, àwa ò wáyé wá jẹ̀yà. Ìgbádùn làwáyé wá jẹ, ìgbádùn làwáyé wá jẹ. Fàájì làwáyé wá ṣe. Àwa ò wáyé, àwa ò wáyé wá jẹ̀yà. Ìgbádùn làwáyé wá jẹ.
Alówó má lè ná, ẹ̀yin lẹ́mọ̀. Ohun tí ẹyẹ bá jẹ ló máa gbé fò. Òmùgọ̀ kọ̀ ọ̀rọ̀ jọ láì mẹ́ni tó máa ná. Bàbá olówó, alówó má fi ṣàánú. Tẹ bá kú, ẹsẹ̀ mẹ́fà ní. Ṣùgbọ́n ní tèmi, mi ò wá ṣẹrú owó. Má jẹun tó dára sẹ́nu mi, má wáṣọ tó dára sọ́rùn mi.